Àṣírí ti tú. Áá, Ọlọ́run ayé àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn, ṣùgbọ́n mo máa ń sọ fẹ́yìn èèyàn wa pé Ọlọ́run ayé ìsìn ó máa ń lẹ̀mọ́yàn bí magnet ni. Pa bẹ́ẹ̀ lọ́lọ́run ayé ìsìn yìí ṣe máa ń múyàn. Èmi ti lọ bá bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí ọ̀rọ̀ tó ń lọ yìí. Mo ti lọ bá bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo ti lọ bá wọn lórí ọ̀rọ̀ tó ń lọ, lórí ọ̀rọ̀ bàbá rádaràda, bàbá ọ̀dàlẹ̀ tó pera ẹ̀ ní kí ni bàbá wèrè tí ẹ̀ pera ẹ̀ nà, Professor Adéníran. Èmi ti gbéra, mo ti lọ bá bàbá wa Chief Sunday Igboho. Bàbá, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Bàbá wa Chief Sunday Igboho ní báwo nìkan báyìí ṣe máa yà èmi náà lẹ́nu pé àwọn òwà wọ́rí, pé kódà gan èmi tẹ̀ wá ń bi bàbá wa Chief Sunday Igboho pé à bí bàbá yìí ti ṣẹ̀yìn nìyẹn o. Wọ́n ní rárá rárá àti rárá. Wọ́n náà wọ́n tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó tètè farahàn. Kábíyèsí Ọlọ́run sí. Ah, Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ní wọ́n ní bàbá Adéníran ò ṣe àwọn o. Mi ìgbọ́rú ẹ̀rí èèyàn dálé ẹ. Bàbá tún sọ pé sẹ̀ wọ́n náà wọ́n tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tètè farahàn. Mo wá ń bi bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo ní bàbá, ṣé èdè ṣe máa continue Yorùbá Nation pẹ̀lú bí bàbá yìí ṣe dalẹ̀ yìí? Wọ́n ní why not? Wọ́n ní bàbá yìí ó sì pẹ̀lú àwọn ọmọ tipẹ́tipẹ́. Wọ́n ní kí àwa tó bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ oríṣiríṣi lóríṣiríṣi nǹkan tí ń lọ. Èmi náà ti jáde rí tí mo ti sọ̀rọ̀ rí nípa bàbá tó ń pera ẹ̀ ní Adéníran olórí burúkú yìí. Ẹ à Wàlíù Àyànlẹ́yẹ, I cite you. So bàbá ní ọ̀rọ̀ bàbá yìí kò jọ àwọn lójú. Mo wá ń sọ lọ́kọ̀ mi pé àà, ẹ dáríjì ẹni tó jalè yín. Wọ́n ní kí ló dé páàní pé à ń ṣe Ọlọ́run bọ́lọ́ ń dáríjì wá. Ẹ̀rù Ọlọ́run bá mi. Mo ní bàbá, àbíṣẹ́ ìrántí àwọn nǹkan tí bàbá yìí ṣe ni? Ó nọmọdé, bàbá nọmọdé ń ṣe mí pé à ń ṣe Ọlọ́run bọ́lọ́ ń dáríjì yẹn, pé kódà kò ṣe àwọn débi táwọn máa dáríjì. Mo ta kété báyìí, mo ní bàbá, bọ̀ wọ́n discourage yín. Wọ́n ní láyéláyé wọ́n discourage àwọn o. Wọ́n ní àfilọ̀ ní ohun nu mọ́tò, àfilọ̀ lóhun nu mọ́tò. Ẹ̀ lákòóyè mi bàbá. Wọ́n ní tí ẹnìkan bá wà ní mọ́tò sí, tó bá ṣe báyìí, ẹlẹ́kìíní, ẹlẹ́kejì, tó bá máa di ẹlẹ́kẹta, ó máa gbé orí yẹn síyàn lára ni. Ṣùgbọ́n tíyàn bá ń wò ó, fi lọ èèyàn gọra ẹ̀ nìyẹn. But tó bá gbẹ́rẹ́ kẹta wá, tíyàn bá ṣe kó sí dànù pé yóò fẹ́ nìyẹn. Wọ́n ní àfilọ̀ ni. Wọ́n ní bàbá yẹn ò ṣe àwọn o. Mo wá wò pé bàbá, àbí ẹ̀wọ̀n tí àwọn nǹkan tí bàbá yìí, tí bàbá olórí burúkú yìí ṣe ni? Bàbá yìí ṣe kọ̀ọ̀kan jọ kan. Ìjọ yẹn ni mo ti mọ̀ pé Professor Adéníran, torí owó ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ṣe mọ̀ pé mo jáde, mo attack wọ́n jọ kan tí mo ní bàbá yìí, Tinubu lọ ṣiṣẹ́ fún. A lot of people pè mí, máa bí gbé fídíò yẹn wálẹ̀, o ní ìdí ẹ̀, o ṣe gbá, má sọ̀rọ̀ sí bàbá yìí. Àwa mọ̀pọ̀ dálẹ̀ ni bàbá yẹn láti rẹ̀. Àìmọye oríṣiríṣi nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ni tí mo gan ní àfíjí ìròyìn tó àmójúbà. Àwọn kọ́kọ́ wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ṣojú mi ni. Ìjọ kan, bàbá wa ṣe Sunday Igboho, ẹnìkan send, I think is 2 million sí bàbá ẹ. Lára àwọn ọ̀rẹ́ bàbá wa ṣe Sunday Igboho ni o.
Lára àwọn ọ̀rẹ́ wọn tí ò sọ̀rọ̀ Yorùbá Nation, ó send 2 million sí bàbá. Bàbá wa wò pé bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ló ń sanwó lé, àwọn àti Professor Adéníran dẹ̀ jọ ń gbé ni. Ó yá, bàbá Akíntóyè, ẹ̀yẹn gba 600,000. Bàbá wa sọ, bàbá tún fún Professor Adéníran ní 400. Ẹ mọ̀ ọ́n ní àwọn tí fún bàbá náà sọ̀rọ̀ pé kẹ́yìn náà manage 400 yìí, pé because bàbá máa san wọlé, wọ́n á sọ gbá, wọ́n á sọ àwo. Ẹ lè believe pé bàbá Adéníran dẹ̀ sáré, ọ́n dẹ̀ sáré dàrú ẹ, torí kí ni wọ́n ṣe máa fáwọn ní 400,000, wọ́n ṣe máa fún bàbá Akíntóyè ní 600? Ẹ̀tọ́ wo ni bàbá Akíntóyè ní táwọn ò ní? Báwo? Chief Sunday Igboho wá ní ẹ wà chance àpapín ni. Ṣèbí ọ̀rẹ́ mi ló fún mi lówó tí mo fún yín bẹ́ẹ̀. Ọ̀ṣà ni ẹ ó dà, ṣé kó o gbẹ̀ wá? Wọ́n ní òòṣà tó bá kó wá máa gbà. Ee, níṣojú mi ni wọ́n sọ fún mi, tó bá kó wá màá gbà. Eré tí ẹ̀ lèmi ń pè torí I was there live and direct. Eléyìí kì í ṣe pé wọ́n ní wọ́n ní. Tí bàbá Adéníran bá ń gbọ́ báyìí, wọ́n á mọ̀ pé yes, mo wà bẹ́ẹ̀ jọ yẹn. Bàbá wa ṣe Sunday Igboho dẹ̀ nìkan sẹ́ni ọ̀dẹ̀ nìkan máa wọ̀nyí, ọ̀dẹ̀ tún transfer another 500 níjọ́ yẹn. Wọ́n ti náwó gan before kí yẹn tó ṣẹlẹ̀, so wọn ò lè ṣe transfer mọ́. Wọ́n dẹ̀ tún gba 500 tó kù níjọ́ kejì, ó jẹ́ 1.4 tí bàbá Adéníran gbà. Bàbá Adéníran dẹ̀ gbowó yìí, wọ́n dẹ̀ jókòó lé owó yẹn, wọ́n dẹ̀ sọ ọmọ nípa owó yẹn mọ́. Lẹ́yìn tí bàbá yìí náwó yẹn tán, bàbá yìí tún ké wá bá ṣe Sunday Igboho, ẹ wọ́n jí fóònù àwọn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ẹ̀wòjú ayé. Ṣùgbọ́n nítorí pé bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé owó kọ́ ló gbé wọn wá sínú movement yìí, bàbá tún tọwọ́ bá kò, wọ́n túra brownie phone. Ojú mi ni wọ́n ṣe mú fún bàbá Adéníran. Bàbá Adéníran tún gbà á. Bàbá wa gbà tí wọ́n ní health problem ní ìṣirègùn, bàbá wa ni wọ́n tún fún bàbá yìí lówó tí wọ́n tún lọ fi tọ́jú ara wọn. Gbogbo owó táwọn èèyàn send sí bàbá wa Professor Adébánjí Akíntóyè, inú account bàbá Adéníran ló lọ. Bàbá Adéníran ló bá bàbá Akíntóyè gba gbogbo owó táwọn èèyàn send sí wọn. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní central account, ọ̀tọ̀ ní upkeep bàbá, pé bí àwọn ilé ìkélé send 100,000, 200,000, 50,000, 1,000, ₦10, ₦5, ₦20, 10, ₦15, kíní kan náírà, inú account bàbá burúkú yìí ni gbogbo ẹ̀ lọ yìí. Bàbá Adéníran, inú account yẹn ló lọ. Nígbà tí bàbá Adéníran wá wò pé, ah, something is fishy, bàbá Adéníran wá wò pé, ah, ṣèbí account àwọn olówó ń wọlé sí, káwọn gbé bàbá Akíntóyè ní gúrúmù. Bàbá yìí ti gbàgbé pé àwọn tó ń send owó, wọ́n nífẹ̀ẹ́ bàbá Akíntóyè lọ fi send ẹ̀, kò ṣe torí tàwọn. Ọba sọ fún bàbá Akíntóyè ẹ, àwọn ti rí lé o ní Kòtónú, ilé yẹn kẹ̀dẹ̀ rí báyìí ni, kí bàbá Akíntóyè jẹ́ káwọn mú owó káwọn lọ fi gbalé. Bàbá yìí ti yọnu owó, wọ́n tún lọ fi gbalé, which is not their agreement. Odidi mansion lọ́lọ́ gbà pé kó lè jẹ́ two family, family wọn àti family bàbá Adéníran. Ọgbà lé yẹn tán, bàbá Adéníran dọwọ́. Ìjọ kan ni bàbá wa ṣe Sunday Igboho gbọ́ pé wọ́n náà ní fún yín lówó, wọ́n ní ẹ̀ pé ọ̀ní jẹ́ àwọn lówó ni. Bàbá yìí ti ń dalẹ̀ tipẹ́tipẹ́, àwa mọ̀, àwa lè sọ anything tẹ. Bàbá yìí jẹ́ nìkan tó jẹ́ wípé ṣèbí àwa ń sọ fún yín, tẹ bá dẹ̀ rántí, ẹ máa rí pé olórí burúkú Onítìrí àbíkí ló pera ẹ̀ tó jáde jọ́ kìíní àná, tó ní ẹ bàbá Adéníran ní bàbá Akíntóyè ṣe kankan, ẹ pólè ní bàbá Akíntóyè ngbà tí. Can someone enlighten more on this, because I can't understand what this is saying? Ọláìrọ́jọ́ Lálẹ́kan, ẹ calm down, kẹ máa gbọ́ mi. So bí mo ṣe ń sọ lọ, bàbá Adéníran kan náà yìí, Ọlọ́run ló yọ bàbá wa ṣe Sunday Igboho, Ọlọ́run ló yọ wọ́n. Gbogbo àwọn plan, gbogbo nǹkan tá a bá ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bàbá Adéníran á lọ máa kà fáwọn olóṣèlú. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ìtàn dẹ̀ ni bàbá Adéníran ti gbàgbé pé ìtàn làwọn ń kọ. Ṣèbíjọ́ kìíní àná ẹ búra lórí afẹ́fẹ́, ẹ ti believe pé àyìn pé kò sí kankan. Tógún bá jẹ lọ, ọgbọ̀n ń jẹ bọ̀. Ọgbọ́n jẹ bọ̀. Èmi ṣèbí ọba ńlá náà sọ̀rọ̀ náà, ọba ló lọ sọ àwọn oríṣiríṣi atrocities tí bàbá yìí ti commit lórí ọ̀rọ̀ olówó dé, kó wá ní kó gbé kó àwọn committee kan dìde kó wá investigate òun. Do you think Baba Akintoye will stoop that low? You think we have that time? Torí pé bàbá yìí ti mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ bàbá Bánjí Akíntóyè, kó wá ní kó ṣe kinní kan. Ṣẹ́yìn èèyàn ti wá rójú ayé báyìí pé bàbá Adéníran gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní ọ̀dàlẹ̀? Ibi tí wọ́n ti wá náà lọ padà sí yìí. Tẹ́ bá rántí, ẹ máa rí i pé ọ̀kan lọmọ sọ̀rọ̀ kan. Ó ní nígbà tá a rí gbà táwọn rí pé àwa Yorùbá Nation strong gan, táwọn rí pé a strong, pé àṣekọlù ọwọ́ wa sọ pé Dúpẹ́ Onítìrí, ìwọ gba báyìí, Adéníran, ìwọ gba. Audio, video evidence ẹ̀ wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti sọ póun sọ pé táwọn sọ pé kí Dúpẹ́ Onítìrí gbà báyìí, ìwọ gba báyìí, pé kọ́ lọ lo divide and rule fún wa. Video evidence ẹ̀ wà. Onítìrí yóò máa jáde kí ó debunk ọ̀rọ̀ yẹn. Onítìrí kan náà yìí àtàwọn ajá ẹ̀ ni wọ́n jọ ń sọ̀rọ̀. Ẹ bàbá Adéníran yìí, èèyàn dáadáa ní ẹ, ó fẹ́ lọ síwájú fọ́mọ Yorùbá, torí pé ó ti rí wípé iṣẹ́ bí ni bàbá Akíntóyè ń ṣe, torí ẹ̀ ni bàbá Adéníran ṣe padà lẹ́yìn bàbá wa Professor Banji Akíntóyè. Ṣé mọ̀ pé Onítìrí ti gbé bàbá Adéníran mọ́ra based on pé wọ́n mọ ibi tí wọ́n ti jọ wá, wọ́n jọ ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú ni. At the end of the day ńkọ́, bàbá yìí ti padà lọ bá Tinubu báyìí. Èló ní ti ṣe bẹ́ẹ̀ tí ẹ ti believe pé ẹ ti da Yorùbá Nation fún bàbá Adéníran? Ìtàn lẹ́ ń kọ sílẹ̀. Ẹ mọ̀ pé owó tí wọ́n fún yín yẹn, àìmọye owó téèyàn máa ń gbà tọ́lọ́run ọba ògẹ̀rẹ̀ jẹ́ kéèyàn dúró ná. Ẹni tó ta Jésù kò máa gbóòórùn owó yẹn. Bàbá ẹ̀mọ̀tọ̀ kọ́lọ́run dẹ̀ ṣe pé Kírísítẹ́nì ní ẹ, bóyá ẹ̀ka tọ̀ níbẹ̀. Ẹni tó ta Jésù, tó tà á, tó dalẹ̀ Jésù, tó gbowó ẹ̀mí Jésù Kristi, kò máa dúró ná kọ́bọ̀ bẹ́ẹ̀, kò máa dúró ná kọ́bọ̀ bẹ́ẹ̀. Olúwa ṣe wọn akarówó lò, ọpọlọ ń dùn ẹ̀, kò ń sọ fẹ́mi pé ọtí èmi ti pọ̀ jù. Àwa mọ̀ pé gbogbo ẹ̀yin Onítìrí side, a mọ̀ pé olóṣèlú ní, we know, but a kàn ń wò yín, à ń wò yín just because a ti mọ, àwa ti rí pé character assassinators ní gbogbo yín. Torí ẹ̀ làwa ṣe dákẹ́ tá à ń wòye, because àmọ̀bí tọ́rọ̀ yẹn máa padà end. Bàbá Adéníran ti come out nísìnyí, ó kun Dúpẹ́ Onítìrí tẹ máa rí tó máa lọ bá Tinubu. Ẹ lọ kọ sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀. Kí là ń jẹ tí ó kì í tán? Àfọlá Ọlọ́run. Bàbá Adéníran wá believe pé àwọn kọ́ lè dalẹ̀ Yorùbá rú káwọn lọ bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ń wò yín. Irú yín báyìí, ẹ̀sìn lẹ máa padà ṣe nígbà tí ìyà ẹ bá wá bẹ̀rẹ̀ lórí yín, tí Ọlọ́run Elédùmarè, táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá dìde, tó bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ bàbá Adéníran, ẹ̀yin èèyàn ẹ máa káàánú wọn, ẹ ní mọ̀ pé nǹkan tí wọ́n gbìn ló ń ká. Bàbá Adéníran àti Dúpẹ́ Onítìrí, kò sí àtọ̀ nínú wọn, wọ́n lè parọ́ lálẹ́.
Àwọn èèyàn bí bàbá Adéníran wípé níbo ni bàbá Professor Banji Akíntóyè ti ṣiṣẹ́ dé? Wọ́n ní wọ́n ṣiṣẹ́ kankan, pé bàbá kan ń gbowó ni. And this evil man, òun ló account ẹ̀ lọ́ fi ń gbowó, account ẹ̀ làwọn èèyàn ń donate fún bàbá voluntarily sí. Ó dẹ̀ gbogbo bí wọ́n dẹ̀ ṣe ń bá àwọn different different countries sọ̀rọ̀ tó ń kọ lẹ́tà, bàbá yìí náà sign. Bàbá yìí ṣà ń wá ipò. Nǹkan tí bàbá yìí fẹ́ ni wípé kí bàbá Akíntóyè dákẹ́ fáwọn, káwọn take over Yorùbá nation, kí wọ́n lè kó wa lọ bá Tinubu. That is exactly what that man is doing. That is exactly what he's doing. Ẹ ti wá gbàgbé pé tógun bá jẹ lọ, ọgbọ̀n máa ń jẹ bọ̀. Ọlọ́run lọ́ba onídéédé. Tẹ bá believe pé bóyá ilé ayé, pé bóyá bí ilé ayé ṣe wà nìyẹn, gbọ́dọ̀ bá ti ṣe àṣegbé ní wọ́n ń tàn yìí ni. Ẹ lọ wo àwọn tí wọ́n ti wu irú àtẹ̀wùsù yìí, kẹ lọ wo àwọn tí wọ́n ti wu ìwà ẹ sẹ́yìn, ẹ lọ wo nǹkan tó gbẹ̀yìn wọn. Ọlọ́run máa ń sọ wọ́n dẹni yẹpẹrẹ ni. Ọlọ́run máa ń sọ wọ́n dẹni tí ò jẹ́ nǹkan kan. Bàbá Adéníran tẹ̀lẹ̀ ń wò yìí, àwọn náà ní kankan tó ń bá wọn jà. Ṣé tí Nàìjíríà bá da, tó bá da, ṣé máa solve irú issue bẹ́ẹ̀ yẹn tẹ́ẹ̀ ti ní rí solution? Ẹ ti rí káwa ò ní fi gbogbo ẹnu sùn tó ráwò ní fèbú ara búyàn. Ẹ ń tàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá just because you want to be with Bọ́lá Ahmed Tinubu. Kò sẹ́ni tó ní kẹ́ máa wà pẹ̀lú Tinubu. Bàbá tiwa ni Bọ́lá Ahmed Tinubu, wọn kì í ṣe ọ̀tá wa. Ẹ má máa fi wá ṣe eye service, ẹ má máa fi wá ṣe fi ṣe ojú, kẹ́ má máa ṣó ojú ayé, kò make sense. Gbọ́ tẹnu eku wífẹ́ yẹ kọ́ burúkú ni bọ̀ máa sọ pé láyà nǹkan tẹ́ ṣe fún wọn Yorùbá yìí. Ọmọdé burúkú ń wẹ̀yìn òjò kọ́ lolúwéré máa ń pa ní. Ẹ ti rò pé ti jẹ lọ. The whole of Yorùbá land is looking at you, and let's see what the God of Yorùbá land is going to do. Èèyàn kò ń dálẹ̀ Yorùbá kókò lọ bẹ́yẹn. Ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lóṣèlú lẹ wà fún. Kí ló dé tẹ wá ń sọ fún bàbá wa? Kí ló dé tí ẹ wá ń tàn gbogbo ọmọ Yorùbá? Ẹ̀yin fún ara yín mọ̀ pé bàbá wa ti confront yín rí pọ́ dálẹ̀ ní. Èmi gan dẹ̀ ti say to your face ni. It's not a good thing kọ́mi ní kéèyàn wá kó jẹ́ chameleon. It is a very bad thing. Ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Tẹ̀ bá wò pé Dúpẹ́ Onítìrí ṣáà ń ṣe tiẹ̀, Dúpẹ́ Onítìrí sì máa jẹyún ẹ̀ ṣù. Káwa ò ní kẹ́ má nìkan wá gbé wa, ní kẹ́ má nìkan wá pa wá. You can kill us, you cannot kill the spirit, and you cannot even kill the message. Even you cannot even kill us. God stood by us. Kí la gbé, kí la jù? Kí la gbé, kí la jù? Ṣèbí torí pẹpẹ lọ bá Tinubu náà lẹ ṣe fẹnu bà bàbá Akíntóyè jẹ́. Torí pẹpẹ lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu lẹ ṣe ń fẹnu bà bàbá Bánjí Akíntóyè jẹ́ látijọ́ yìí. Lẹ ṣe ń fẹnu tẹ́ńbẹ́lú bàbá yẹn. Lẹ ṣe fẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá ká kẹ̀yìn sí bàbá yẹn, which cannot be possible. Torí pé ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn rí bí messiah, kọ́ máa rí bàbá Akíntóyè bí bad person. Ẹ wá rí i pé kò work. Ẹ ṣáà wá gbogbo ọ̀nà Láti lè make sure pé àwa ọmọ Yorùbá a kẹ̀yìn sí bàbá wa Bánjí Akíntóyè. Irọ́ dẹ̀ ni. Ẹni tí àwọn ayé bá ti nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ nìyẹn. We don't want to know nǹkan tó bá tún wùn yín kẹ́ ẹ tún lọ kúkọ̀. Kò ṣẹ̀yìn nìkan, ẹ pọ̀ tẹ gbìyànjú àti fọ́ lánàá, tẹ gbìyànjú àti fọ́ Yorùbá Nation. But mind you, Yorùbá Nation is bigger than anybody in Yorùbá land. So ẹ ń sọ fún wa pé Chief Sunday, bàbá wa Professor Banji Akíntóyè, wọn ò ṣe kankan. Ẹ̀yin bẹ̀rẹ̀ ṣe wà, every blessed day lẹ́ ń wá sọ̀dọ̀ Chief Sunday Igboho, tèmi àti yín máa ń fojú ríra wa. Mo sábà máa ń rí àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kémi tó padà sí Nàìjíríà, mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ bá débẹ̀, ẹ Sunday kò sówó lọ́wọ́ mi o, ẹ kìnnì kan kìnnì kan o, ìgbà kan o. This man, wọ́n á tún kówó lápò wọn, wọ́n á tún, oh my God, ìjọ kọ̀lẹ̀ sọ pé wọ́n wá rob yín, wọ́n wá kó àwọn property yín, tó jẹ́ bàbá wa ṣe Sunday Igboho ni wọ́n tún ra fóònù fún yín, tó bu owó sí yín lápò. Kò sí nǹkan tí ẹ̀dá tí yàn ṣe láyè. And Maxwell, mo fẹ́ sọ kọ̀kọ́ fún ẹ, Maxwell, tó bá létí kò gbọ́. Maxwell, you are still a young boy. Má jẹ́ kí bàbá yìí kó ba career ẹ jẹ́. Maxwell, tó bá rò pé torí bàbá dé níran bẹ́ẹ̀ rẹ́rìn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ó wá torí ẹ̀ ó kẹ̀yìn tí bàbá Bánjí Akíntóyè, mo fẹ́ kó mọ̀ pé bólúwa bá fẹ́, ijọ́ kan nìwọ náà máa dàgbà, kìwọ́ náà sì máa gbé nǹkan kan dání tí wàá fẹ́ jẹ́ káwọn èèyàn rí ẹbí messiah, tó jẹ́ pé ìgbà tẹ̀sán máa bẹ̀rẹ̀ sí ní ké, people will be seeing you as the other side, as the other side. Bàbá Akíntóyè, kò sí nǹkan tó fẹ́ tí bàbá Akíntóyè ṣe fún ẹ bọ̀, torí pé ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ ó wà lára ẹ. Ìwà àti bàbá Déníran, ẹ wá team up, ẹ team together, ẹ team papọ̀, ẹ wá ń tako bàbá wa Professor Banji Akíntóyè, ẹ ń parí oríṣiríṣi mọ́ wọn. Bàbá yìí ẹ̀ mú yín bíi kọ́ mú yín bí kọ́ mú yín ọ́rí láìlè yín. Ọlọ́run ló wá sọ pé kí bàbá yìí náà gbọ́n nínú, kọ́ gbọ́n níta, kọ́ má fi gbogbo nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ bá ṣe ba ayé everything jẹ́ rèé. Ọlọ́run ló sọ pé kí máì náà kọ́ ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ míì tó máa ń pè wọ́n ṣàkíyèsí. Ẹ rí i pé látìgbà tí wọ́n ti lé máa yìí, tí ọba Akíntóyè ti lé wọn dànù, Onítìrí ò gbọ́ formation kọ̀ọ̀kan mọ́. Bàbá yìí, Professor Banji Akíntóyè, Chief Sunday Igboho, wọ́n á jọ plan nǹkan kó tó parí plan yẹn, kí wọ́n tó dìde kúrò ńbẹ̀, kò Onítìrí àti gbọ́, àti sáré jáde síta, àti wá sọ bí kóun lòún ṣe. Ẹ imagine, ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ ńkọ́, abálẹ̀ lọ. Ẹ jẹ́ kí gbogbo àjọ máa wo àrà táwọn alálẹ̀ tó máa dá fún bàbá Adéníran, toró dá mi lójú pé yóò ní ṣe nǹkan tó ṣe yìí káwọn alálẹ̀ fílẹ̀kùn lọ scot free. Torí nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ bà ọjọ́ iwájú àwọn ọmọ tí ẹ tí bí jẹ́. Torí nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ balẹ̀ ayé orúkọ tẹ́ ń jẹ́ jẹ́, ẹ kẹ́ bà family name yín jẹ́ just because of what you want to eat. Mo mọ̀ pé irú owó tó wá gbé fún bàbá wa ṣe Sunday Igboho tó fẹ́ fi bribe wọn tí wọ́n gbà, tí bàbá yìí yarí kanlẹ̀, mo mọ̀ pé tó bá jẹ́ kí bàbá Adéníran ni wọ́n gbé owó yẹn wá bá, tó bá ní kó pàgbò wá pàgbò. Mo mọ̀ pé tó bá jẹ́ pé bàbá Professor Adéníran, tó bá jẹ́ àwọn lọ fún ní open check pé kọ̀ọ̀kan tó bá fẹ́ láyé ẹ̀ síbẹ̀, mo mọ̀ pé bàbá yìí á gbà, because ẹni tó já ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ bá ti wà lára ẹ̀, kò sí nǹkan téèyàn fẹ́ fi kún, kò sí. Ẹni èèyàn tó bá dẹ̀ ti wà tí ó bá ti ní àyò ọkàn, àìláyò ọkàn ló ń da bàbá yìí láàmú. Kò sí pé mi ń pa yín, kò.
Kò ṣe pé kò sómi tẹ fẹ́ mu, kò yẹ kí kò sí ọ̀tẹ fẹ́. Tẹ bá tún fẹ́ treat ara yín, bàbá yìí ló tún máa ń tọ́jú yín. Jíjẹ mímu, everything, Chief Sunday Igboho ló ń provide ẹ̀. But torí pé ẹ ní ààyò ọkàn, ẹ dẹ̀ kí n ṣe olótìtọ́ àgbàlagbà, you went ahead to betray all Yorùbás just because of nǹkan tẹ máa jẹ, tẹ máa yà dànù, owó tẹ bá láyé tẹ máa fílẹ̀ sáyé lọ. Ìtàn lẹ́ ń kọ̀, bàbá Adéníran, ìtàn lẹ́ ń kọ tẹ́ bá mọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, iṣẹ́ tí wàá rójú ayé báyìí ṣe bá ń sọ fún yín nígbà yẹn, à ń sọ fún yín pé we have a lot of wrong people in our midst. We have a lot of wrong people in our midst. We have a lot of betrayers, a lot of politicians that are hiding under the name Yoruba Nation. One of them is Adeniran, Adéwálé Adéníran. Láì ṣọmọdé, bàbá yẹn ń sọ, kò ń ṣọmọdé o. Mélòó lọ́kùtọ̀ fẹ́ lò láyé tí wọ́n tún dalẹ̀? Bàbá yẹn ti wọ 70 bí mo ṣe ń wò ó. That man is above 70 years. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló kù fún yín, bàbá. Pẹ̀lú éèjì tẹ wà yìí, ṣó yẹ kẹ́ tún máa dalẹ̀? Ó máa ṣe o. Nǹkan tó yẹ káwa ọmọdé ṣe kẹ́ bá wa wí. Ṣèbí àwọn Yorùbá máa ń pòwe pé àgbà ò ní tán lórílẹ̀, àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àgbà tí yín wá wà lọ́jà, orí ọmọ tuntun wọ́, kódà orí ọmọ tuntun gé, ó tún jábọ́. All in the name of acquiring wealth. You want to acquire wealth that you did not work for. You want to take the victory that does not belong to you. Ó mà ṣe o. Ẹ̀yin àti bàbá mi, ojú ayé lẹ rí yìí o. Ṣẹrẹ́ ni táwọn Dúpẹ́ Onítìrí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Black Lion, gbogbo wọn tí wọ́n ń sọ pé yàn dáadáa ni, pé ó sá kúrò lẹ́yìn Professor Banji Akíntóyè nítorí pé ó rí kó lè ní Professor Banji Akíntóyè. Ṣe rí pé gbogbo nǹkan tó ń sọ nípa bàbá Professor Banji Akíntóyè, ṣe ti wá rí pé rọ́ ní báyìí? Ṣe ti wá rí pé torí nǹkan tó ṣe ń tako bàbá Akíntóyè rèé? Ìyẹn lẹ́fún àmọ̀ pé Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ náà olóṣèlú ni. They are both working together. Ẹ lọ kọ sílẹ̀, láìpẹ́ láì jìnnà, Dúpẹ́ Onítìrí náà máa ṣe the same thing. Ó máa ṣe o. Ẹ torí nǹkan tẹ fẹ́ jẹ, ẹ bà nǹkan tó jẹ káwọn ọmọ yín jẹ́jẹ́. Kò sí ilẹ̀ Yorùbá lẹ́dá, ẹ dalẹ̀ ìgbésí ayé ara yín ni. Plus you minus you, Yorùbá nation is moving. Plus you minus you. Chief Sunday Igboho sọ pé nǹkan tẹ́ ṣe yẹn kò kà wọ́n. Wọ́n ní no going back. Ìbẹ̀lẹ̀ ìwọ náà ti bà mí. Bàbá yẹn ní tiwọn nìyẹn pé Adéníran yàtọ̀ sí Ìgbòho, ọ̀nà Adéníran ó yàtọ̀ sí Adéyẹmọ. Mo pariwo ní pé kábíyèsí olúwa mi o. Ah, mo ní bọ̀ wọ́n discourage wọn ní rárá, wọn discourage àwọn o. Ìgbà tí ò ń ṣàwọn ló pé àwọn káwọn wá ṣe Yorùbá nation. Mo ní yes. Àwa máa ń sọ fún yín pé ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sí ẹni tó rán ra ẹ̀ níṣẹ́. Abínibí ó yàtọ̀ sí ability. Ọlọ́run ló gbé bàbá wa Chief Sunday Igboho dìde. Ẹ imagine ẹ̀yin bí àwọn Àmọ̀tẹ́kùn nǹkan kan tó kóra wọn jọ, tó sọ pé kí bàbá wa Professor Banji Akíntóyè kó handover fún bàbá Adéníran. Tó bá jẹ́ pé wọ́n ti handover, bó ṣe máa kó wa lọ bá Tinubu rèé. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ làgbà, ọ̀tọ̀ lọ́gbọ́n, àgbà ò kọ́gbọ́n. Ẹni tọ́lọ́run bá fọgbọ́n dá láre, òun ló máa ń dàbẹ́ nípò gbọ́n.
Ṣe wá rójú ayé báyìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ opinion yín sí comment section. Ó wà very very and highly important, we need it. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà kan fún Professor Banji Akíntóyè, kẹ́lẹ̀ bá mi ṣe iye èpè tó bá wù yín fún Professor Adéníran. God bless you all. I love you. Don't forget to subscribe to our YouTube channel, Masbi TV. Don't forget to like, love and share. God bless you all.